Ẹ kú ilé là kára lé, ẹrù wá là ń kérò ọ̀nà. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwabùkọ́lá Aya tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyàwó ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ènìyàn rere ló wà lórí ètò lẹ́ni. Lórí ètò Kò Sí Bìbí la wà lẹ́ni. Ẹ dìjú, ẹ jẹ́ ká gbàdúrà. Ayérayé àṣẹ ọlọ́ba fún gbogbo ògo ọlá àti ìforúkọ mímọ́ rẹ̀. A dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà lénìí. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè. A dúpẹ́ fún aṣọ iyì, aṣọ ẹ̀yẹ tí ẹ gbé wọ̀ wá. A dúpẹ́ fún aṣọ ìjẹgàba tí ẹ̀yin Olúwa gbé wọ̀ wá. A dúpẹ́ aṣọ agbára tí ẹ̀yin Olúwa gbé wọ̀ wá. A sì dúpẹ́ nítorí aṣọ àṣírí tí ẹ̀yin Olúwa yóò tún gbé wọ̀ wá, àti aṣọ ọlá àti aṣọ ẹ̀yẹ. A gbé ògo, a fi ògo forúkọ mọ́ yín. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Lórí ètò Kò Sí Mímì lénìí, title tá à ń gbé yẹ̀wò ní aṣọ. Ní abẹ́ rẹ̀ la ti rí àwọn subtitle. A ti sọ̀rọ̀ nípa aṣọ iyì. A ti sọ̀rọ̀ nípa aṣọ agbára. A ti sọ̀rọ̀ nípa aṣọ ìjẹgàba. Aṣọ ìjẹgàba. Eléyìí ló máa jẹ́ episode 5 lórí aṣọ. Aṣọ ọlá la máa sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Aṣọ ọlá. Làbálábá ni wá o, ẹ̀gún màláyé. Káyé má fa, dákun, dákun, káyé dákun má fa aṣọ iyì ya mọ́ wa lára. Káyé dákun má fa aṣọ ọlá ya mọ́ wa lára. Káyé dákun má fa aṣọ ẹ̀yẹ máa wọ̀ ya mọ́ wa lára. Lórúkọ Jésù, ayé ò ní fa aṣọ ẹ̀yẹ ya mọ́ wa lára o. Ayé ò ní fa aṣọ ọlá ya mọ́ wa lára o. Ayé ò ní fa aṣọ iyì ya mọ́ wa lára. Ayé ò ní fa aṣọ agbára ya mọ́ wa lára. Ẹ̀kọ́ Bíbélì wa ti èní, a ó mú nínú ìwé Ẹ́sítà, ìwé Ẹ́sítà orí ìkarùn-ún, ìwé Ẹ́sítà orí ìkarùn-ún, ẹsẹ̀ ìkẹ́, ìwé Ẹ́sítà orí ìkẹfà, orí ìkẹfà ni, kò ń ṣe orí ìkarùn-ún, orí ìkẹfà. Ìwé Ẹ́sítà orí ìkẹfà, ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkọkànlá. Ìwé Ẹ́sítà orí ìkẹfà, ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkọkànlá. Tí ó kà báyìí pé, bẹ́ẹ̀ ni Hámánì sì wọlé, ọba sì wí fún un pé, kí ni a ó ṣe fún ẹni náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún? Ǹjẹ́ Hámánì rò nínú ọkàn rẹ̀ pé, ta ni inú ọba lè dùn sí láti bu ọlá fún ju èmi tìkálára mi lọ? Hámánì sì dá ọba lóhùn pé, ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún, jẹ́ kí a wọ aṣọ ọba tí ọba máa ń wọ̀, àti ẹṣin tí ọba máa ń gùn, àti adé ọba tí máa ń gbé ka orí rẹ̀. Kí a sì fi ẹ̀wù àti ẹṣin yìí lé ọwọ́ ọ̀kan nínú àwọn ìjòyè ọba tí ó lọ́lá jù lọ, kí wọ́n fi aṣọ fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún, kí a sì mú un gẹṣin láàárín ìgboro ìlú, kí ó sì máa kígbe níwájú rẹ̀ pé, báyìí ni a ó ṣe fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Nígbà náà ni ọba wí fún Hámánì pé, yára kánkán, mú ẹ̀wù àti ẹṣin náà, bí ìwọ ti wí, kí o sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Mọ́dékàì ará Júdà nì tí ń jókòó ní ẹnu ọ̀nà ilé ọba. Ohunkóhun kò gbọdọ̀ yẹ̀ nínú ohun tí ìwọ ti sọ. Nígbà náà ni Hámánì mú aṣọ àti ẹṣin náà, ó sì ṣe Mọ́dékàì ní ọ̀ṣọ́, ó sì mú un la gbogbo ìlú, ó sì mú un la gbogbo ìlú lórí ẹṣin. Ó sì ń kígbe níwájú rẹ̀ pé, báyìí ni a ó ṣe fún ọkùnrin náà, ẹni tí inú Báyìí ni a ó ṣe fún ọkùnrin náà, ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Ah, aṣọ ọlá, aṣọ ọlá. Lórúkọ Jésù, aṣọ ọlá wa kò ní fàya. Ah, màsútàyà. Aṣọ ọlá wa, kí ló ń ṣe ní pẹpẹ àwọn òkùnkùn? Àṣẹ àti agbára Ọlọ́run gbé jáde lórúkọ Jésù. Aṣọ ọlá wa. Ìwọ ọmọbìnrin, ọkùnrin tí ò ń wá ọkọ àbí aya, gbàdúrà yẹn. Aṣọ ọlá mi, kí ló ń ṣe ní pẹpẹ òkùnkùn? Jáde wá lórúkọ Jésù. Jáde wá lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Kí ló dé tí mo ní ká gbàdúrà yẹn? Aṣọ ọlá. Nígbà tí a ṣe ìgbéyàwó, ó jẹ́ kí èmi rántí nígbà tí èmi ṣe ìgbéyàwó. Engagement, ìyẹn ṣe mọ̀ pé general kìíní ni engagement àwọn family àwọn kìíní. Ṣé rí, nígbà tí mo wá wọ white gown yẹn, tí mo jáde síta, malaposoto yelekete borí adaba sataya labayakaya. Nítorí ọlá yẹn, àwọn èèyàn á máa pera wọn. "Ah, ẹ wá wo ìyàwó, ẹ wá wo ìyàwó, ìyàwó rè o. Ah, aṣọ yẹn ni, aṣọ ọlá ni. Ah, aṣọ ọlá ni aṣọ yẹn." Tó bá ti wọ aṣọ ìyàwó yẹn, ah, àwọn ọmọ kékeré, àgbàlagbà, arúgbó, wọ́n á máa yọjú. Ah, ìyàwó, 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 ìyàwó. Gbogbo, oh God, you are so great, God. Aṣọ ọlá. Nígbà tí Hámánì tó wọ aṣọ ọlá fún Mọ́dékàì tó gbé gorí ẹṣin, tán, àwọn èèyàn á máa jáde. Ah, ẹ wo ẹni tí inú ọba dùn sí o. Ẹ wo aṣọ ọlá lára ẹ̀. Ah, aṣọ yìí máa fine o. Aṣọ ọlá ni. Kọ́lọ́run kó ṣàánú àwa ọ̀dọ́, àwọn ọ̀dọ́ ayé òde òní. Aṣọ ọlá ni wedding gown yẹn, ṣùgbọ́n wọ́n á wá gbé gbogbo ẹ̀ jáde. Èé, na wíwì. Nǹkan tó jẹ́ wípé àwọn daddy ló wà fún. Wọ́n á wá fi hàn fún gbogbo ayé. Ah, Ọlọ́run á ṣàánú wa. Á bá a kó wọnú àwọn ọmọ wa obìnrin ayé òde òní. Aṣọ ọlá. Nítorí aṣọ ọlá yẹn, ẹ mọ̀ wípé tí ìyàwó bá ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì, tó bá ti ń kọrin àkọwọlé, tí bàbá ẹ̀ bá ti mú lọ́wọ́ dání báyìí, kí ni àwọn èèyàn máa ṣe? Àwọn èèyàn á dìde. Wọ́n á bu aṣọ, wọ́n á bu ọlá fún un. Torí inú aṣọ tó wà yẹn, white yẹn, bó ṣe ń bọ̀. Oh my God, oh my God. Ó jẹ́ kí n rántí ọkọ tún mi gbé ìyàwó jù lọ síkì. Ẹ́, àbí ńgbà tẹ́ ń bọ̀ ní reception yẹn ni MC á sọ pé, "Ah, ẹ jẹ́ ká honour ọkọ ìyàwó o." Gbogbo àwọn tó wà ní reception wọ́n á dúró nítorí aṣọ ọlá tí ó wà lọ́rùn ọkọ ìyàwó yẹn. Wọ́n á dúró. Ah, tẹ́ bá ti ń jó bọ̀, ẹlòmíì gan tí inú ẹ̀ ò dùn sí wedding yẹn, tó bá ti rí ẹ tó ń jó bọ̀, inú ẹ̀ ò dùn o, ó kàn fẹ́ wá pẹ̀ gan ni. Ṣùgbọ́n nígbà tó bá rí ẹ pẹ̀lú aṣọ ọlá yẹn, òun gan ò ní mọ̀ ìgbà tó ń gan. Ẹ́, a máa jó ni, àjó, àjó, á tún lanu, ìtọ́ á fẹ́ lè máa jábọ́ lẹ́nu. Èé, èé, nítorí aṣọ ọlá tọ́lọ́run dàbò. Ah, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ti tó ní ìyàwó àbí tí ẹ ti tó fọ́kọ, tó dàbí wípé ó ń pẹ́, lórúkọ Jésù, aṣọ ọlá yín, ọ̀run á gbé jáde fún yín lórúkọ Jésù. Ọ̀run á gbé fún yín lórúkọ Jésù. Ó jẹ́ kí n rántí obìnrin kan, ọmọbìnrin ni. Ó ti dàgbà, ó ń fọkọ. Ó gbàdúrà títí kò rọ́kọ. Ó gbàdúrà títí kò rọ́kọ. Ó wá lọ bá olùṣọ́ àgùntàn kan, olùṣọ́ àgùntàn wá gbàdúrà fún un. Àṣà sọ, ẹ̀, case ẹ, àdúrà náà la máa gba. Aṣọ wedding gown ẹ, ibi tóun ti ń wò yìí, orí pẹpẹ òkùnkùn ni o. Tí o ò bá dẹ̀ fi àdúrà gba wedding gown yẹn jáde, o ò lè rí wedding gown wọ̀ o. Ìyẹn túmọ̀ sí pé kò lè rọ́kọ. Kò lè rọ́kọ. Nítorí ẹ ni mo ṣe kọ́kọ́ pe kókó àdúrà yẹn lákọ̀ọ́kọ́. Aṣọ ọlá, ó ṣe pàtàkì o. Kódà tá a bá bí ọmọ, tó bá di ọjọ́ 8 tá a fẹ́ ṣe ìsọmọlórúkọ, aṣọ tá a máa wọ̀ fún máa yàtọ̀, torí pé a máa bu ọlá fún ọmọ yẹn nítorí ọjọ́ tá a fẹ́ fún lórúkọ yẹn. Aṣọ ọlá. Bí òbí ọmọ yẹn tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, aṣọ tán sì máa wọ̀ fún ní ọjọ́ naming yẹn, ó máa yàtọ̀. Aṣọ ọlá.
Á bu ọlá fún ọmọ yẹn. Nígbà tí wọ́n bá wọ aṣọ yẹn fún wọn, tí wọ́n bá ti ń ṣe naming, tí wọ́n bá ṣe naming tán, "Ah, ẹ jẹ́ ń gbé baby o, ẹ jẹ́ ń gbé baby o, ẹ jẹ́ ń gbé baby o." Aṣọ ọlá wà lára ẹ̀. Wọ́n á fi shawl tó fine, white tó fine, bó ṣe pink, bó ṣe blue, bó ṣe white, á máa fine. Wọ́n á fi wrap ọmọ yẹn, àwọn èèyàn á máa gbé aṣọ ọlá. Hello, jòjòló, ọmọ tuntun jòjòló. Àwọn èèyàn á máa gbé aṣọ ọlá, ọlá, aṣọ ọlá. Ah, ilé bó ṣe tilẹ̀. Lórúkọ Jésù, ayé ò ní fa aṣọ ọlá mọ́ wa lára. Ó jẹ́ kí n rántí ẹ̀gbọ́n mi, àwọn civil defence. Nígbà tó ṣe ìgbéyàwó, aṣọ tó wọ̀, aṣọ ọlá, wọ́n máa ń pè ní ceremonial cloth. Aṣọ ọlá ni. Ha! Nígbà tó yọ lọ́ọ̀kan báyìí, àwọn èèyàn rí wọ́n ní, "Ah, ah, this is beautiful. This is mighty. This guy is handsome." Nítorí aṣọ tó wọ̀, aṣọ ọlá. Ah! Lórúkọ Jésù, aṣọ ọlá wa, ayé ò ní gbójóná lórúkọ Jésù. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tó bá ń ṣe graduation, kódà graduation gan tún ti dórí àwọn KG 1, KG 2, tó bá bọ́ sí nursery 1, nursery 2, tó bá tún bọ́ sí nursery 1, nursery 2, tó bá fẹ́ bọ́ sí primary 1, wọ́n á ní kó tún ṣe graduation, wọ́n á gbàṣọ sí wọn lọ́rùn. Inú àwọn ọmọ yẹn á máa dùn. Bẹ́ẹ̀ náà ni àwọn tó wà yunifásítì, tó bá ti gbàṣọ yẹn sọ́rùn, wọ́n tún jẹ́ kí n mọ̀ wípé convocation ó tún yàtọ̀ sí graduation. Wọ́n ní ọmọ secondary school ló ń ṣe graduation, wọ́n ní ọmọ higher institution, wọ́n ní convocation náà ń pè. Tí wọ́n bá ti wọ aṣọ yẹn, inú òbí gan á dùn pé, "Ah! Ọmọ mi ló ṣe rere lójú ẹ̀mí mi báyìí." Aṣọ yẹn ni. Tí wọ́n bá ti wọ̀ tán tò tán wọlé, gìrìgìrìgìrìgì. Ṣé ẹ tún mọ̀ pé àwọn tó tún jẹ́ àwọn lecturers yẹn, àwọn vice chancellors, gbogbo àwọn tó wà ní hierarchy yẹn, àwọn HOD, àwọn dean of department, dean of faculties, gbogbo wọn, head of department, dean of faculty, wọ́n wá wọ aṣọ yẹn, wọ́n wá tò. Àwọn ṣe gìrìgìrìgìrìgì, gìrì. Aṣọ ọlá ni mò ń sọ nípa ẹ̀. Lórúkọ Jésù, aṣọ ọlá wa kò ní fàya. Aṣọ ọlá wa kò ní fàya. Aṣọ ọlá máa ń yani sọ́tọ̀. Tẹ́ bá dé ibi tí wọ́n ti ń ṣe wedding, láì sọ pé nǹkan báyìí náà ń ṣe, tẹ́ bá ti dé bẹ̀, ẹ ti mọ̀ pé, "Ah, ìyàwó leléyìí, ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ sí wọn jọ, ó yàtọ̀ sí wọn jọ," torí aṣọ ọlá tó wà lára ẹni. Tẹ́ bá dé ibi tí wọ́n ti ń ṣe graduation, kódà kẹ́ má mọ ẹni yẹn rí, tẹ́ bá ti ráṣọ, "Ah, ara àwọn tó ń graduate leléyìí, ara àwọn tó ń graduate leléyìí." Aṣọ ọlá, ó máa ń yani sọ́tọ̀. Ó máa ń yani sọ́tọ̀. Tẹ́ bá ti rọ́ba, tó bá ti wọ aṣọ agbádá ẹ̀, tó fi àkún sí, tó mú, ah, ẹ ti mọ̀, ah, ọba lẹ́ni, ọba lẹ́ni. Aṣọ ọlá máa ń yani sọ́tọ̀. Á yà sọ́tọ̀ láàárín àwọn èèyàn. Á ní, "Ah, ẹni yìí yàtọ̀, aṣọ ọlá ni." Aṣọ ọlá ó máa yani sọ́tọ̀. Lórúkọ Jésù, Ọlọ́run á gbé aṣọ ọlá, á gbé wọ olùgbọ́ mi, á gbé wọ èmi náà lórúkọ Jésù. A máa yani sọ́tọ̀. Aṣọ ni di èèyàn pàtàkì, pàtàkì. Tí wọ́n bá ti dé ibi tí wọ́n ṣe graduation, gbogbo àwọn tó wọ aṣọ ọlá yẹn, àwọn tó wọ graduation gown yẹn, gbogbo wọn, wọ́n á tò wọ́n sọ́tọ̀. Àwọn ló máa sún síwájú torí àwọn ló ń graduate, àwọn ló ń ṣe graduation. Wọ́n á tò wọ́n síwájú. Àwọn tó ń ṣe convocation, wọ́n á tò wọ́n síwájú torí aṣọ ọlá. Ìwọ tó ò bá wọrú aṣọ yẹn, o ò lè jókòó pẹ̀lú wọn o. Ṣé ẹ mọ̀ pé ó ṣẹlẹ̀ nínú Bíbélì náà? Nígbà tí Jésù sọ pé, "Ó yá, ẹ lọ mú àwọn èèyàn wá," tó pa òwe pé ọkùnrin ọlọ́rọ̀ yẹn ó fẹ́ ṣe ìyàwó fún àwọn ọmọ ẹ̀, "Ó yá, ẹ lọ mú àwọn èèyàn wá." Àwọn tó lọ fún ní IV, wọ́n láwọn ò ráyè. Okay, nígbà tí àwọn tá a fún IV tí wọ́n ti ráyè, ẹ bá mi kó àwọn èèyàn wá, ẹ bá mi kó àwọn oríṣiríṣi àwọn èèyàn wá. Wọ́n kó àwọn èèyàn wá. Ọkùnrin kan wá wà láàárín wọn. Ah! Bàbá olówó yẹn wá ní, "Àwé, kí ló ń ṣe ń bí? Kí ló dé tí ìwọ ò wọ aṣọ ìgbéyàwó? O ò wọ aṣọ ìyàwó, o ò wọ aṣọ ọlá, kò sáṣọ ọlá lára ẹ̀. Àwùjọ ẹ kò yẹ kó wà ń bí. Ẹ bá mi gbé síta torí kò sáṣọ ọlá lára ẹ̀." Ah! Lórúkọ Jésù, aṣọ ọlá wa kò ní fàya lórúkọ Jésù. Ibikíbi tí aṣọ ọlá wa wà, ọ̀run á gbélé wa lọ́wọ́ lórúkọ Jésù. Ọ̀run á gbélé wa lọ́wọ́ lórúkọ Jésù. Ẹni tó bá wọ aṣọ ọlá, àwọn èèyàn, ah, wọ́n á fẹ́ ní nǹkan bá ṣe pé aṣọ ọlá leléyìí. Ah, ìjà bọ̀ lọ́wọ́. Ah, congratulations. Aṣọ ọlá. Ẹ máa rí níbi ìyàwó, ẹlòmíì tí ó bá ya fọ́tò kò ní lọ o. Ah, mo máa bá ìyàwó ya fọ́tò ni o. Ah, nǹkan tí mo wá ṣe nìyẹn. Èmi àti ìyàwó yá, selfie, ìyàwó fẹ́, ìyàwó fẹ́. Mo fẹ́ bá ìyàwó ya fọ́tò torí aṣọ ọlá tó wà lára ìyàwó yẹn ni.
Àwọn èèyàn fẹ́ identify ara wọn pẹ̀lú wọn, pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀. Aṣọ ọlá, aṣọ ọlá. Kódà ẹni tó jẹ́ ọ̀tá, ọ̀tá. Ó ní nínú àwo orin kan tí mo ṣe, mo ní ọ̀tá, ó fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, ó fẹ̀yìn sọ́wọ́ òsì, ó fẹ̀yìn rìn, ó fẹ̀yìn rìn dé Ìṣẹ́yìn, síbẹ̀ pàbó ló já sí. Irú aṣọ ọlá yẹn tó bá ti rí lọ́rùn ẹ̀, kò sí bó ṣe ṣe tó. A ní ẹ, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀gàn ló fẹ́ wá pa ní reception. A wá dìde, tó bá ti náà ti ń jó bọ̀, tó ní gbogbo èèyàn dìde, reluctantly, a lọ́ra, á dìde, á lè dìde. Nítorí aṣọ ọlá tí ìyẹn wọ̀ tó ti ń jó bọ̀, tó ti ń jó bọ̀, ẹ̀gàn ló fẹ́ pa o. Ṣùgbọ́n nítorí aṣọ ọlá yẹn, ayọ̀ yẹn, ọlá yẹn ti overwhelmed ìyàwó yẹn. Òun gan tó fẹ́ pẹ̀gàn kò ní mọ̀ ìgbà tó ń gan tó máa máa jírí, tó máa máa jó. Ẹ máa rí ẹlẹ́gàn níbi ìyàwó, òun náà máa jurí, á máa jó. Ọ̀run ti pa, ó ti paná ẹ̀gàn ẹ̀, ó ti pa mọ́ nínú. Torí aṣọ ọlá, torí aṣọ ọlá. Ọ̀run ti paná ẹ̀gàn, ó ti pa mọ́ nínú. Àwọn Yorùbá máa ń pe ẹnìkan, a máa ń pe àwọn kan ní àjítanáwò. Àjítanáwò. Ọlọ́run mi ló sọ, ó sọ mí di àjítanáwò. Wọ́n á ní ẹni àbáta tí a bá fi ra àtùpà tí ẹ wá di àjítanáwò. Aṣọ ọlá ni. Tó bá ti wọ aṣọ ọlá, àwọn èèyàn máa pera wọn ni. Ah, wà wò lágbájá. Ah, wedding gown yẹn yìí máa fine o. Kíní yìí máa fine o. Aṣọ ọlá, aṣọ ọlá. Ẹ rí Mordecai. Hámánì wá pariwo níwájú rẹ̀. Ẹ wo ẹni tí inú ọba dùn sí o. Ẹ wo ó. Ẹni, àwọn èèyàn náà máa máa jáde. Àwọn tó wà nínú ilé á jáde. Àwọn tó wà lókè á sáré gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ah, mo fẹ́ wo ẹni tí inú ọba dùn sí. Àwọn tó wà ní yàrá sáré jáde gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Mo fẹ́ wo ẹni tí inú ọba dùn sí nítorí aṣọ ọlá tó wà lára ẹ̀. Ah, aṣọ ọlá dáa, ó dáa. Aṣọ ọlá ó dáa. Lórúkọ Jésù, ọ̀run á gbé aṣọ ọlá wọ̀ wá. Aṣọ ọlá, aṣọ ọlá. N ó jàjàyè ní tèmi nígbà tí Jésù bá porúkọ mi. Èmi yóò gbàdé ìyè, èmi ó wọṣọ ọlá, èmi yóò wọṣọ ògo. N ó wà nípẹ́ ìpéjọpọ̀ ọ̀dọ́ àgùntàn. Aṣọ ọlá yìí náà a sì máa wọ̀ bákan náà níbi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Nítorí Bíbélì jẹ́ kó yé wa wípé àwa ni ìyàwó Jésù. Pé Jésù ń bọ̀ wá mú ìyàwó rẹ̀ tí kò ní àbàwọ́n àti ẹ̀ṣẹ̀ pé ó ń bọ̀ wá mú. Aṣọ ọlá ìkan náà a máa wọ̀ níbi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Àwa ni ìyàwó Jésù. Jésù ni ọkọ gbogbo wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́, àánú, agbára tá a nílò láti lè wọ aṣọ ọlá yìí ní ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn, Ọlọ́run á yọ̀ǹda fún wa lórúkọ Jésù. Àti nínú ayé tá a wà yìí náà, aṣọ ọlá wa, ayé ò ní gbà jóná lórúkọ Jésù. Kókó àdúrà tèmi, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, ìwọ tí o wọ aṣọ ọlá fún Mordecai, Olúwa, aṣọ ọlá tèmi dà. Olúwa, gbé aṣọ ọlá tèmi náà jáde. Níbikíbi tí aṣọ ọlá mi wà, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí. Ọ̀run gbé wọ̀ mí. Aṣọ ọlá mi gbé wọ̀ mí. Aṣọ ọlá mi gbé wọ̀ mí. Jésù Olúwa wa, àmín. Àwa student, ẹ jẹ́ á gbàdúrà yìí. Mo ní àwọn ọmọ mi kan nínú Olúwa, ọmọ ti ara àti ọmọ tẹ̀mí tí wọ́n fẹ́ ṣe graduation. Ó sọ fún mi pé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nígbà tí a resume ní part one, àwa over 100 la resume. Ṣùgbọ́n sìn tá a ti ṣe tán, tá a fẹ́ graduate, tá a fẹ́ ṣe convocation, àwọn less than 50 ló fẹ́ ṣe graduation. Kí ló ṣẹlẹ̀ sí àwọn tó kù yẹn? Ẹni tí ò ṣe convocation kò lè wọṣọ ọlá o. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, wọ ọ̀dọ́ tó, pàápàá jùlọ tó jẹ́ student, sọ pé, bàbá mi, bàbá mi, gbogbo agbára tó fẹ́ deny mi, tó fẹ́ deny mi, tó fẹ́ dá mi dúró láti má wọṣọ ọlá, láti má wọṣọ ọlá, irú gbogbo agbára bẹ́ẹ̀, Olúwa bá mi gbé mì, Olúwa bá mi gbé mì. Àkọ́kọ́ tó lè dá ọ dúró láti má wọṣọ ọlá, owó. Torí Bíbélì sọ wípé owó ni ìdáhùn ohun gbogbo. Without money, nothing can be done. Olórin kan ló sọ bẹ́ẹ̀. Education gan, owó ni. Nígbà tí gbogbo ayé bá ń sanwó school fees, tó bá rówó school fees san, ǹjọ́ wo lo ní dúró?
Lánú kó sọ fún Ọlọ́run, gbogbo agbára kágbára, ohunkóhun tó lè dá mi dúró láti má wọṣọ ọlá nínú ẹ̀kọ́ mi nígbà táwọn ẹgbẹ́ mi tó bá ń ṣe convocation tí mi ní sí ń bẹ̀, Ọlọ́run o, bá mi yanjú ẹ̀ lénìí, bá mi gbé mi, bá mi gbé mi. Ohun tó lè dá mi dúró, ikú náà lè dáyàn dúró. Àbí ṣé ẹni tó bá ti kú, ṣé ó lè ṣe convocation? Kò lè ṣe é. Ah, wá sọ fún Ọlọ́run, Olúwa, ohunkóhun, ìwọ student ní kó gbàdúrà yìí dáadáa. Ohunkóhun tó lè dá mi dúró láti má bá àwọn ẹgbẹ́ mi wọṣọ ọlá lórúkọ Jésù, ọ̀run bá mi gbé mi, ọ̀run gbé mi bẹ́ẹ̀, ọ̀run gbé mi bẹ́ẹ̀. Ohunkóhun tó lè dá mi dúró láti má jẹ́ kí n wọṣọ ọlá pẹ̀lú àwọn ẹgbẹ́ mi lásìkò tó yẹ, ọ̀run gbé mi bẹ́ẹ̀, ọ̀run gbé mi bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Ìkẹta, kókó àdúrà kẹta. Àdúrà eléyìí fún àwọn tí wọ́n ń wá ọkọ, tí wọ́n ń wojú Olúwa fún aya rere, fún ọkọ rere, fún egungun nínú egungun wọn àti ẹran ara nínú ara wọn ni. Wàá sọ pé aṣọ ọlá mi, aṣọ iyì mi ní àwùjọ àwọn òkùnkùn, ní orí pẹpẹ àwọn òkùnkùn, ọ̀run bá mi finá gbà fún mi, ọ̀run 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 finá gbà fún mi. Bó o ti gba aṣọ ọlá tó gbé sọ́run Módékáì, bẹ́ẹ̀ ni kó gba aṣọ ọlá kó gbé wọ̀ mí náà, gbé wọ̀ èmi náà, gbé wọ̀ mí náà. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á tún gbẹ́lẹ̀. Àwa òjíṣẹ́ Ọlọ́run, aṣọ ọlá mi, aṣọ ọlá mi. Ó jẹ́ kí n rántí ọmọ kan, every Sunday, every Sunday tó bá ti dé church níjọ́ Sunday, á sáré lọ bá pastor, á fọwọ́ kan suit ẹ̀. "Ah, pastor, I love your suit, it's very beautiful." Pastor á ní, "God bless you." Á tún lọ bá pastor, every Sunday ló máa ń lọ bá pastor, á fọwọ́ kan aṣọ ẹ̀. Á ní, "Daddy, I love your suit, it's very beautiful. I love your suit and your tie, it's very beautiful." Pastor á sọ pé, "God bless you." Á sọ pé, "Mo fẹ́ràn aṣọ yín, olùṣọ́ àgùntàn, ó fine, ó dáa." Pastor á ní pé Olúwa kí ó bùkún fún ọ. Bó ṣe máa ń ṣe nìyẹn. Á ní, "Mo fẹ́ràn aṣọ yín, mo fẹ́ràn tie yín, mo fẹ́ràn." Ó wá di ọjọ́ yẹn, ọjọ́ Sátidé mọ́jú Sunday ni. Ọmọ yìí wá ṣàìsàn, ó ṣàìsàn. Bọ́mọ yẹn ṣe kú nìyẹn. Ha! Ọmọ yẹn kú, wọ́n jí tì, kò jí. Hey! Màmá wa ń ké pé, "Olúwa, ṣàánú fún mi. Lórí ọmọ yìí, ṣàánú fún mi. Lórí ọmọ yìí ṣá." Ó ṣàgbàdúrà títí, títí tí ọmọ yẹn ò jí. Bàbá ọmọ yẹn wá ní, "Ah!" Ó bá mú ọmọ yẹn ló bá ní, ó bá porúkọ ẹ̀, ó porúkọ ẹ̀. Ó bá dáhùn pé, "Ah, èní ni Sunday o. Wá lọ wọ aṣọ pastor o. Pastor, I love your suit. I love your tie. Your tie is beautiful. Today is Sunday. Oh yeah, come and see pastor's cloth. Get up, get up. Let's dress for church. Let's dress for church so that you can see pastor's suit. You can see pastor cloth." Ah, bàbá yẹn ṣáà wá ń pariwo sétí ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ sín wá látojú oorun àbí ojú ibi kíni ká pè ló sín wá. Ṣá, ṣá, ah. Màmá bá ní, "Wake up, wake up, wake up. Come and bow so that you can go to pastor. You can go to church to see pastor suit." Aṣọ pastor ló dá ọmọ yẹn padà sáyé. Aṣọ iyì kan náà nìyẹn. Ọmọ yẹn padà sáyé o. Sọ fún Ọlọ́run, sọ pé, "Olúwa, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí òjíṣẹ́ rẹ, gbé aṣọ iyì wọ̀ mí, gbé aṣọ iyì wọ̀ mí. Olúwa, aṣọ ọlá mi dà, yọ̀ǹda ẹ̀ fún mi. Aṣọ ọlá ìpè tí o pè mí, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi. Aṣọ ọlá ìpè tí o pè mí, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda ẹ̀ fún mi." Àbẹ́ẹ̀rí Paul ni, tó bá mú handkerchief lásán, handkerchief ọwọ́ ẹ̀, tó bá fi lé orí aláìsàn, á dìde. Aṣọ ọlá. Wọ́n á ní, "Ah, handkerchief Paul nìyẹn o." Tó bá ti rí tó mú handkerchief Paul báyìí, àwọn èèyàn á máa rọ́ lọ́bẹ̀ tìkẹ́, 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 tìkẹ́. Ah, ó gbọ́dọ̀ kàn mí lára o. Tọ́nà mọ̀ pé àwọn máa rí ìwòsàn. Olùṣọ́ àgùntàn sọ pé, "Olúwa, aṣọ ọlá mi dà, aṣọ ọlá ìpè mi dà. Ó yá, yọ̀ǹda ẹ̀ fún mi, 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 yọ̀ǹda ẹ̀ fún mi." Jésù Olúwa wa, àmín. Ayérayé nínú ọ̀run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lénìí. A dúpẹ́ fún ọ̀rọ̀ náà tí ẹ ti bá wa sọ lénìí. Ọ̀rọ̀ náà bó ti ń gbé tí ọ̀tún wa wọlé, má jẹ́ kó gba tòsì jáde. Ọlọ́run aláàánú, aṣọ ọlá wa, aṣọ ọlá ìpè wa, yọ̀ǹda ẹ̀ fún wa. Àwọn ọmọ wa tó jẹ́ student, Ọlọ́run ìyanu, aṣọ ọlá wọn, agbára tó ní wọn ní wọṣọ ọlá, tó fẹ́ fi aṣọ ọlá dùn wọ́n. Lórúkọ Jésù, irú agbára bẹ́ẹ̀, ọ̀run wá gbé mì. Olúwa, gbogbo àwọn ọ̀dọ́ wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ń wọ́kọ àbí tí wọ́n ń wáya, Olúwa, aṣọ ọlá wọn lórí pẹpẹ òkùnkùn, ọ̀run finá gbé jáde, ọ̀run finá gbà fún wọn, ọ̀run finá gbà fún wọn. Olúwa, gbé aṣọ ọlá wa lé wa lọ́wọ́, aṣọ ọlá wa, Lórúkọ Jésù, má jò ó fàya, òkùnkùn má jò ó jí gbé, ọ̀tá má jò ó jí gbé. Jésù Olúwa wa, àmín, àmín ní orúkọ Jésù. Olúwabùkọ́lá aya kó ní ẹ mọ̀ mí sí omi ìyá yẹn rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ èèyàn rere. Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe sórí channel yìí, tẹ́ ń gbọ́ ètò Kò Sí Mìmì. Lórúkọ Jésù, mìmì ọ̀tá ò ní mì yín, mìmì ayé ò ní mì yín, mìmì èṣù ò ní mì yín. Lórúkọ Jésù, ẹ máa wà no shaking. Ọ̀tá ò ní lè gbé yín ṣubú lórúkọ Jésù. Ẹ ṣé o, iná ò ní tán wo yín nígbà tí a tún máa pàdé ní ọjọ́ mìíràn. Ó dàbọ̀. Bóyá ẹ ní nǹkan àbí òmíràn tí ẹ fẹ́ bá mi sọ, orí 08038464250, 080384650. Tó bá jẹ́ outside the country ní, ẹ ó fi +234 sí. God bless you. Bye.